Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Croatia, ọ̀rọ̀ sí ààrẹ Zoran. Ààrẹ Zoran kò lè wọlé ní ìdìbò tó ń bọ̀ àyàfi tó bá ṣe àtúnṣe. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ààrẹ Croatia wípé ó dára láti jẹ́ ààrẹ, ṣùgbọ́n tó bá kọ̀ láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí èmi Olúwa rán sí i, nígbà náà ni tó bá gbé àpótí fún ìdìbò tó ń bọ̀ lọ́nà kò ní wọlé o. Àwọn ohun tó lè mú kí Zoran kó wọlé fún ìdìbò tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn ń gbẹ̀dì ààrẹ Zoran fún ìṣubú, ṣùgbọ́n tó bá gbé àwọn ìgbésẹ̀ fún àtúnṣe, tó bá gba àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láyè kí wọ́n béèrè lọ́wọ́ èmi Olúwa nípasẹ̀ ẹ̀mí fún ìtọ́ni lórí ìrìn àjò Croatia. Bí Zoran bó bá bu ọlá fún àwọn ènìyàn tó ní ìpè, bí Zoran tó bá lo ọgbọ́n ẹ̀mí Olúwa tó sì wá ìbẹ̀rù ẹ̀mí Olúwa rí, bí Milanovic bí kò bá tẹ̀lé àwọn ẹ̀mí tí wọ́n ń fi ọrọ̀ ajé sọ̀kò sóde, tó sì wá àlàáfíà fún gbogbo ènìyàn ní orílẹ̀-èdè rẹ̀. Nígbà náà bí eléyìí bó bá gbé àpótí ìdìbò lẹ́lẹ́ẹ̀kejì ní àkókò tó ń bọ̀ yìí, yóò wọlé. Ààrẹ Zoran yóò fìdí rẹmi nínú ìdìbò tó ń bọ̀ tó bá kọ etí dídi sí àwọn ọ̀rọ̀ èmi Olúwa. Báyìí ni Olúwa wí, bí ààrẹ Zoran bó bá kọ etí dídi sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, tó bá tẹríba fún àwọn òrìṣà, bí Milanovic tó bá gbé àṣà àti òrìṣà ga, nígbà náà ni pé tó bá gbé àpótí kò ní wọlé o. Kọ ọjọ́ òní sílẹ̀ ni Olúwa wí, èmi yóò fi ògo náà fún aládùúgbò rẹ̀ tó sàn jùlọ. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, kìlọ̀ fún ààrẹ Zoran ní kíákíá. Ẹ sọ fún un wípé èmi Ọlọ́run Olódùmarè ló sọ ọ́. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa ní orí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.